Amen. Our God is good all the time. Olúwa ṣe nítorí pé Olúwa ṣe nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ògo ni fún Kristi ní òkè ọ̀run. Mo fẹ́ kí yín káàbọ̀ sí ìpele àti àkókò àdúrà yìí, fún àkókò ìtúsílẹ̀, fún àkókò tó máa rí ọwọ́ Ọlọ́run, tẹ́ ẹ̀yin náà máa gbégbá ọpẹ́. Lórúkọ Jésù, ìdí ayé yín kó máa já. Lórúkọ Jésù, ìdí ayé yín kó máa já. Kí la máa sọ láàárọ̀ yìí tá a máa fi ṣe kókó àdúrà gbà? Òun ni ohun tí ọ̀tá ń lò. The weapon my enemy is using to attack me. Ohun ìjà tí ọ̀tá ń lò. Weapon is ohun ìjà bí? Ohun ìjà tí ọ̀tá mi ń lò láti kọjú ìjà sí mi. Ohun tí ọ̀tá ń lò gẹ́gẹ́ bí ohun ìjà. The instrument that the devil is using to attack me, the weapon that the devil have seen or my enemy have seen as a weapon in my life, tó dẹ̀ ń lò tó fi ń attack ògo, tó fi ń attack ìgbéga mi, tó fi ń attack oríire mi, tí ò fi jẹ́ kémi náà rí àánú àti ògo lò. Ohun tá a máa ṣiṣẹ́ lé ní àárọ̀ ènìyàn. Ah, àwọn èèyàn máa sọ pé kí ni weapon, ṣé ọ̀tá máa ń kó igi, kó ọ̀pẹ, kó igi ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀? Irọ́. Ohun tí mo mọ̀ ní pé tí a fi yé mi, tí mo dẹ̀ rí pé ó wà nú ayé àwọn ènìyàn, tí mo tún rí kà nínú Bíbélì pé èṣù á máa rí nǹkan kan pàtó láti dìmú. Èṣù á máa rí nǹkan kan pàtó láti dìmú, láti fi ṣe kíni, láti lò gẹ́gẹ́ bí ohun ìjà, láti lè dojú ìjà kọ ẹ́. Àwọn nǹkan míì wà tó jẹ́ wípé ó yẹ kí Ọlọ́run ti gbèjà èèyàn jà, ṣùgbọ́n nǹkan kan wà tí èṣù ń lò as a weapon tí ò fi jẹ́ tó ká ọwọ́ Ọlọ́run kò láti lè jẹ́ kó gbèjà rẹ̀ jà. Some people have prayed and fasted, they went to different mountains. But nǹkan kan wà nínú ayé ẹ tí èṣù ń lò gẹ́gẹ́ bí weapon, tó ń lò gẹ́gẹ́ bí ohun ìjà tó ń lò nínú ayé rẹ tí ò fi jẹ́ kí ọ̀nà kó tayọ, tí ò fi jẹ́ kí àánú kó fọhùn. Èèyàn kan tó máa ṣe àmì ní òní, tá a bá rí ohunkóhun tó wà nínú ayé rẹ, tá a bá rí ohunkóhun tó wà nínú ìṣẹ̀dá rẹ, èyí tí ọ̀tá rẹ ń lò, èyí tí ọ̀tá rẹ ń lò láti dojú ìjà kọ, tó o bá lè ṣe àmì lórúkọ Jésù lónìí ni iná Ọlọ́run gbé jáde nínú ayé ẹ. Lórúkọ Jésù, iná Ọlọ́run gbé jáde nínú ayé ẹ. Lórúkọ Jésù, iná Ọlọ́run gbé jáde nínú ayé ẹ. Lórúkọ Jésù, iná Ọlọ́run gbé jáde nínú ayé ẹ. A tún lè pè é ní èèwọ̀ ògo. A lè pè é ní èèwọ̀ ìṣerere, èèwọ̀ ògo. Èṣù á ti mọ̀ pé nǹkan báyìí ó wà nínú ayé ẹni, ẹni ń lógo lóòótọ́. Ọlọ́run dẹ̀ bá dá májẹ̀mú wípé ókè o, èmi máa ṣe báyìí fún ọ, ṣùgbọ́n nǹkan kan wà ńbẹ̀ nínú ayé Mósè, ìbínú ni. Ìbínú ni. Ó dẹ̀ bínú yẹn tòdí ẹsẹ̀ ni pé Ọlọ́run sọ pé ó máa rí ilẹ̀ ìlérí yẹn, ṣùgbọ́n ò ní débẹ̀. Ọlọ́run ló bá dá májẹ̀mú kó òun máa mú dé ilẹ̀ ìlérí, ṣùgbọ́n nítorí pé ó ṣe ohun tí inú Ọlọ́run kò dùn sí, èṣù lò ó, ó lo weapon yẹn, ó jẹ́ kó lò ó, jẹ́ kó lo weapon yẹn, ó lo weapon yẹn sínú ayé, kò jẹ́ kí ìlérí yẹn kó fulfilled. Ẹni tó lè ṣe àmì yẹn dà? Ohun tá a gbé sínú ayé àti ìṣẹ̀dá rẹ, ohun tó bẹ́ sùn tó ń bẹ́ jí, èyí tí ọ̀tá ń lò gẹ́gẹ́ bí irinṣẹ́ láti takò ẹ́ ní ìgbéga, lórí ọ̀nà ìgbéga tí ó tó ń jẹ́ kó máa gbàgbànú àdúrà, ẹni tó lè ṣàmì yẹn dà? Iná àti àrá Elédùmarè ó gbé jáde lórúkọ Jésù. Iná àti àrá Elédùmarè ó pàdánù nínú ayé ẹ. Ẹlòmíì ìbínú ni lèṣù ń lò. Ẹlòmíì ìbínú ni èṣù ń lò as a weapon. Mo ti máa ń sọ̀rọ̀ arábìnrin kan, ẹni tó súnmọ́ mi ń gbà kan ni, when I was still very very young. Mi tẹ̀ tí màá rìn, but I was very very, so I was privileged to go and live with her. Mo notice pé ẹni ẹ ó ti kúrò nílé ọkọ, ó ti lò bí 8 years ní ọkọ tí ò bímọ. Ìgbà tí mo débẹ̀, mo ní àmọ́ òtẹ̀ kú tí sì gbàṣẹ Olúwa because, but Ọlọ́run máa ń fi ara hàn mí gan. Ọlọ́run máa ń fi ara hàn mí. Mo wá sọ fún mo ní à, ẹ̀mí Ọlọ́run dẹ̀ ní pé kí ká lọ sórí òkè, kí n lọ gbọ́ wá ní à, òun ṣiṣẹ́ torí iṣẹ́ òun ò lè lọ kíní kan. Òkè, jẹ́ kí n lọ. Mo dẹ̀ lọ fún ọjọ́ 3. Nígbà tí mo dẹ̀ gbóhùn Olúwa wípé sọ fún arábìnrin yìí pé Ohun èṣù, ohun tí ọ̀tá ń lò fún ayé rẹ̀, ohun tí òkùnkùn ń lò, weapon tí ọ̀tá ń lò láti dá dúró, láti má jẹ́ kí testimony rẹ̀ ó wá, òun ni ìbínú. Ó ní áńgẹ́lì tá a gbé ire ẹ̀ lé lọ́wọ́ kò fẹ́ ìbínú. Áńgẹ́lì tó yẹ kó release ọmọ ẹ̀ kò fẹ́ ìbínú. Ṣùgbọ́n nígbà tí mo dẹ̀ dé, mo sọ fún, mo ní à mà, mo ní ohun báyìí lẹ̀mí mọ̀ sọ, ohun báyìí lẹ̀mí mọ̀ sọ wípé in the next 3 months, ẹ má bá anybody jà. Mi tí ẹ mọ̀ pé mi ló máa dojú ìjà kọ tó máa bẹ̀rẹ̀ ìwà yìí tí èṣù yẹn máa lò ó, tún lò against ẹni tó ń gbàdúrà fún. Ẹlòmíì irọ́ pípa ni, ẹlòmíì àgbèrè ni. Ó ti mọ̀ pé nǹkan kan yóò wà nú ayé, ó wà ń lò bí weapon, bí ohun ìjà láti takò, láti má jẹ́ kó ṣe rere. I'm telling you, ẹlòmíì ọ̀rọ̀ sísọ àsọjù, á dẹ̀ lò, á dẹ̀ máa lò gẹ́gẹ́ bí irinṣẹ́ láti má jẹ́ kó dé ibi ìgbéga rẹ̀. Èsì èṣù gbọ́n tó bẹ́ẹ̀ gẹ́, tó gbọ́n ju ìwọ gan fúnra rẹ̀ lọ. Ó mọ weak point yẹ, ó mọ ibi tó o lè gbà lọ, ó mọ ibi tó o lè gbà sí. Ó mọ is a reporter of destiny. Ó máa ń report ni. Ó wá lu ọ̀rọ̀ Ọlọ́run, á ní ìwọ Olúwa, ìwọ ló sọ báyìí báyìí ní ẹsẹ̀ báyìí. Báìbù tó o kà yẹn, tó fi ń rọrí, tó o mọ̀ yẹn, èṣù mọ̀ jù ẹ lọ, ó mọ̀ jù ẹ lọ. He will quote God, he will tell God, this is ṣebí you said ẹni tó bá ṣe báyìí kò ní rí nǹkan báyìí gbà. Ó ti ká ọwọ́ Ọlọ́run kò nìyẹn láti lè nà sí ọ. Ó ti ká ọwọ́ Ọlọ́run kò nìyẹn kí ìlérí lè ṣẹ. Ó gbàdúrà, ó gbà àwẹ̀, kò sí ìyípadà. Wòlíì súre fún ẹ, wòlíì gbàdúrà, gbogbo iṣẹ́ wòlíì ló ti ṣe, kò sí ìyàtọ̀. Pariwo níbi tó o bá wà, ohun tí òkùnkùn ń lò láti tako ìṣerere mẹ́, ó yẹ bàjẹ́ lónìí. Ayérayé bà ẹni tó lè gbọ́ àdúrà yẹn dà orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, ohun tí òkùnkùn ń lò láti tako mi ní ọ̀nà ìgbéga, ó irinṣẹ́ tí ọ̀tá ń lò nínú ayé mi láti sọ mí di ènìyàn, lórúkọ Jésù, láti má jẹ́ kí n débi gíga, ó yá, iná àti àrá o pàrí àràbàkọ̀wọ̀ ṣe, iná àti àrá gbé jáde. Ohun tó wà nínú ayé mi ẹ, ohun tó ń bá mi sùn, tó ń bá mi jí, tí ọ̀tá ń lò gẹ́gẹ́ bí weapon to attack my glory, to attack my success, get out by fire, by fire, get out by fire in Jesus' mighty name you are pray, amen. Ohun tí mo sọ fún ọ ní pé èṣù á máa ní weapon láti tako ènìyàn. Tó o bá jẹ́ èèyàn jẹ́ wòlíì, ìyẹn ò ní kí èṣù má gbé iṣẹ́ ọwọ́ ẹ̀ jáde. Rántí pé ó dán Jóòbù wò nígbà tí Ọlọ́run pè é pé ìwọ Sátánì tó ń lọ káàkiri gbogbo àgbáyé, ṣé ó tiẹ̀ ti kíyèsí ìránṣẹ́ mi? Ó ní ṣèbí ó fodi iná yíká, ìwọ ṣàká odi iná ibẹ̀ yíká, ìwọ jẹ́ fọ́kàn ayé ẹ̀. Ẹni tó lè ṣí ọ̀mẹ́ odi iná tí Ọlọ́run fi yí ọ ká tí ò jẹ́ kí èṣù ráyè wọnú ayé rẹ̀, lórúkọ Jésù, ayérayé ò ní ká kúrò. Lórúkọ Jésù, ayérayé ò ní ká kúrò. Sí nígbà tá a fún mi ní àkòrí yẹn, ẹ̀mí mímọ́ interpret ẹ̀ fún mi gan ni. Ó ní kí n ní kí àwọn ènìyàn fi ìtara gbàdúrà. Kí ni ọ̀tá mi ń lò láti takò mí? Kí ni weapon wo ni òkùnkùn ń lò láti má jẹ́ kí n ga? Eliaba kesenda tòtò libaria. Kí ni weapon? What is that weapon that my enemy is using? Tó ti rí gẹ́gẹ́ bí weapon that is using to tackle my glory. Ẹlòmíì kò yẹ kó sọ̀rọ̀ ara ẹ̀ síta. Ẹlòmíì ògo ń bọ̀, ẹ wọ́n ti fi hàn, á ti fi ìran hàn, ó ti gbọ́ àsọtẹ́lẹ̀. Ìwọ náà èso àlò á ní èṣe bẹ́ẹ̀ nù ẹ́ tú ni, á ní lọ́ọ́ máa rò kiri, á rò á tún rò dọ́dọ̀ ta wọ́n wá ní ẹ̀ ìwọ náà fẹ́ jẹ́ èèyàn láyé. Weapon ni. Ẹlòmíì oúnjẹ ni, àsìkò tó yẹ tó gbàwẹ̀ kò ní lè gbà, oríṣiríṣi oúnjẹ la máa kìbọnú. Weapon ni. Ẹ̀mí Ọlọ́run ti kọ sí àti jíṣẹ́ fún gbààwẹ̀, kó o gbàdúrà kó o lè rí àánú. Ẹlòmíì ò ní gbà á. Ẹlòmíì ọ̀rọ̀ ẹni asọ̀rọ̀ ẹni lẹ́yìn ni ọ̀rọ̀ a máa sọ̀rọ̀ ọ̀rọ̀ ọmọlàkejì ẹ̀ láì dáa, kò rí dáadé èèyàn rí, búburú èèyàn ni máa ń rí láyé ẹ̀. Èèyàn ò ṣoríire rí kínú ẹ̀ dùn sí. Eliaba kàsàdà, ọ̀tá ń lò ó láti tako ire tiẹ̀ náà. Ó ń lò ó, ń lò ó wo ara rẹ̀ sí. Before we deal with the enemy, with outside enemy, we have to deal with that enemy within.
The enemy within will be the one to open doors for the one outside. Ohun tó wà nú ayé tó kíyèsí yẹn, òun ni ọ̀tá máa ló máa ṣe kíni ló máa lò láti ṣílẹ̀kùn fún àwọn òkùnkùn tó wà níta. I am betting with you. Tó o bá lè jókòó kó o wò pé ibo lèmi gan ti kọsẹ̀, ibo gan lè ṣùn gbà jẹ mí níyà, tó o lè wò ó, tó o dẹ̀ ṣiṣẹ́ lé lórí, I am telling you the fact, lórúkọ ogun ìta yẹn ò ní lè borí ẹ, ó máa kọ́ńkà ẹ̀. Ẹlòmíì ògógóró mímu ni, ẹlòmíì ọtí, ẹlòmíì oríṣiríṣi oríṣiríṣi weapon ní òkùnkùn máa ń lò láti tako ire. A máa gba àdúrà méje ni wọ́n fẹ́ kó fi ìtara gbà. Wọ́n má wọ́n sí èmi ní tèmi o, èmi tí mo ń bẹ sọ̀rọ̀, mo ní tèmi lára o. Mo dẹ̀ máa gbàdúrà yẹn, wàá máa sọ pé kí ló ṣe wòlíì, ó ṣe ń gbàdúrà bẹ́ẹ̀ ní tínú ń bí báyìí. Wọ́n máa gbà méje ni, wàá fi ìtara gbàdúrà, wàá porúkọ Jésù bí àrá. Ohun tí ọ̀tá rí nínú ayé mi tó ń lò gẹ́gẹ́ bí irinṣẹ́ láti takò mí ní ọ̀nà ìgbéga, ayérayé gbà á dànù nínú ayé. Ó yẹ sọ́dọ̀ orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ Ọlọ́run májẹ̀mú o, ohun tí òkùnkùn rí gẹ́gẹ́ bí weapon tó fi takò mí ní ọ̀nà ìgbéga, ní ọ̀nà ìṣerere, ẹlẹ́bàṣẹ́dà, ayérayé gbà gbà, Olúwa gbà, Jésù gbà, Olúwa gbà, Olúwa gbà, Olúwa gbà, Jésù Olúwa wa, àmín. Ẹlẹ́ẹ̀kejì, pariwo èèwọ̀ ògo tí mo ń jẹ tí ò jẹ́ kí n rí ògo lò, èèwọ̀ ògo tí a ń fún mi jẹ lójú oorun, lójú àlá, èyí tí ò jẹ́ kí ìlérí àti májẹ̀mú ó ṣẹ, ayérayé gbà á lẹ́nu mi ò dúró. Orúkọ Jésù, àmín mímọ́, èèwọ̀ ògo tí mo ń jẹ tí ò jẹ́ kí ìlérí àti májẹ̀mú ó ṣẹ, ayérayé gbà á, Olúwa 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 gbà á, Jésù gbà á, Olúwa gbà á, Olúwa gbà á, Jésù gbà á, Olúwa gbà á, Jésù Olúwa wa. Ẹlẹ́ẹ̀kẹta, àní sáré gbàdúrà, gbàdúrà yìí má fi ṣeré. Ẹlòmíì ọ̀rẹ́ kíkó ni, ọ̀rẹ́ kí wọ́n dẹ̀ sọ fún ṣọ́ra fún ọ̀rẹ́. Ó nígbà tán bá rẹ̀yìn ẹ̀, wọ́n á ti sí ọkàn rẹ̀ ní. Ọlọ́run sọ wípé lọ bá Fáráò, sọ fún Fáráò pé kó jẹ́ kí àwọn ènìyàn mi kó lọ. Ọlọ́run yẹn ló tún sọ fún, ó tún sọ fún Mósè, ó ní kó o tó débẹ̀, ó lèmi yóò sí ọkàn Fáráò lé. Kábíyèsí Elédùmarè, ó ní èmi yóò sí ọkàn Fáráò lé, that he will not let those people go easily, that ọwọ́ agbára lèmi yóò jẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì kí ó jáde. Wá pariwo, ọ̀tá tó ti pinnu láti bà ayé mi jẹ́, ọ̀tá tó pinnu pé òun ò ní dẹ̀yìn àfi tó ń bá rún ayé mi, iná àti àrẹ Elédùmarè, ó yẹ dáṣọ, ó yẹ bá mi kọlu òwúrà. Orúkọ Jésù, àmín mímọ́ líbà rí abakasedede rekeboribo senda dada rakabo senda rídàbà sadada rokobo senda ríbàlíàbàso rakabarabasa rekebo senda da redebo senda irebasanda. Olúwa kọlù wá, fìnà kọlù wá, Jésù Olúwa wa. Ẹ gbàdúrà yìí, ẹ̀yin èèyàn, ẹ gbàdúrà yìí. Tẹ bá bọ̀ mo ṣe ń ta mí lára, ẹ gbàdúrà yìí. Ó máa pariwo pariwo gan. Ọ̀tá tó ń ṣọ́ mi sí ẹlòmíì tán bá fẹ́ mú, tán ti gbìyànjú tí wọ́n rí mú, wọ́n wá máa ṣọ́, wọ́n máa ṣọ́ ìgbésẹ̀, wọ́n máa ṣọ́ ọ̀rọ̀ ẹnu ẹ̀, wọ́n máa ṣọ́ torí pé wọ́n fẹ́ mú weapon kan jáde láti lò láti fi takò. Mo fi orúkọ bo èèyàn kan, èrò union kan ló mo fi bò ó lórúkọ, mo fi bò ó láṣìírí. Nígbà yẹn wọ́n ní wọ́n ti ṣọ́, wọ́n ti ṣọ́ títí tí wọ́n rí pọ́n ti yìnbọn ìbọn òràn, wọ́n ti ṣe gbà, wọ́n wá lọ, wọ́n ti wò ó pé kí la lè lò fún. Ó máa pariwo pariwo níbi tó o bá wà. Ẹni tá a yàn tó ń ṣọ́ ayé mi kiri, tó ń wá ohun tí yóò fi gbé mi ṣubú, lónìí ẹ̀yin ọ̀run ẹ jẹ́ òkú ẹ̀mí ẹ̀ lójijì. Ibi tó ti ń ṣọ́ mi kiri jẹ́ ó ṣubú. Ó yá bá ń tẹ̀gbọ́n orúkọ Jésù, àmín mímọ́. Ẹni tá a yàn kó máa ṣọ́ ayé mi kiri, tó ń wá ohun tí máa fi ṣubú, tó ń wá ìkọsẹ̀ mi, tó ń wá àṣìṣe mi láti gbé mi ṣubú, ẹ̀mí mímọ́ ẹ já òkun ẹ̀mí ẹ̀, ó yẹ já òkun ẹ̀mí ẹ̀, ó yẹ já òkun ẹ̀mí ẹ̀, ó yẹ já òkun ẹ̀mí ẹ̀, Olúwa já òkun ẹ̀mí ẹ̀. Jésù Olúwa sí kò tí ó lè ṣọ́ ara ẹ̀, ó lè àwọn tó ń ṣọ́ ẹ gbójú ẹ lọ sà. Tú àdúrà yẹn gbà. Àdúrà wa kù méjì lẹ́yìn àdúrà.
Wú àdúrà yẹn gbà. Ẹni tó ń ṣọ́ mi, ẹni tó devote rẹ̀ ìgbẹ́ jẹ́ kí n ṣọ́, mo máa mú. Hey! Hey, hey, hey. Ta ló ti devote ayé ẹ̀ wípé ẹ má worry, èmi máa sọ, mo máa mú? Ha! Ẹni tó ti devote ayé ẹ̀ láti wípé kó òun rí mi mú, láti pé kó òun lè rí ọmọ mi mú, láti pé kó òun lè rí ọmọ mi mú, láti pé kó òun lè mú iṣẹ́ ìránṣẹ́ mi, ayérayé jẹ́ ó kọsẹ̀. Ọlọ́run jẹ́ ó kọsẹ̀. Olúwa jẹ́ ó ṣubú. Sọ́ọ́dà orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, ẹni tó devote ayé ẹ̀, èyí tó sọ wípé òun máa rí mi mú sẹ́, tó lòun máa rí mi mú, ẹ̀yin ọ̀run o, jẹ́ ó kọsẹ̀ kó ṣubú. Olúwa jẹ́ ó ṣubú. Olúwa jẹ́ ó ṣubú. Olúwa jẹ́ ó ṣubú. Olúwa jẹ́ ó ṣubú. Jésù Olúwa wa, àmín. Sí ẹlòmíì, wọ́n ń lo àánú o. Ẹlòmíì máa ń ṣàánú, wọ́n á tún lo àánú yẹn, wọ́n á tún fi takò as a weapon. Mo máa ń lò ó. Wọn kì í ṣe ẹni tó ṣe búburú nìkan, kì í ṣe ẹni tó wùwà tí ò dáa nìkan. Wọ́n máa ń lo ìwà rere náà láti fi ta, láti ṣe kíni, wọ́n á yí padà. Wọ́n lo as a weapon. Wọ́n á ní onínú rere ni ìwọ ṣáà ti dọ́dọ̀ ẹ̀, tó bá ti dọ́dọ̀ ẹ̀, wàá rí mú. Hey! Pariwo, ó kú ẹ̀kan lẹ́yìn eléyìí, ó máa pariwo. Ta ló sọ pé òun fẹ́ kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí mi lọ́wọ́? Ta ló sọ wípé òun fẹ́ fi ìwà rere mi, òun fẹ́ fi tì mí sínú ìgbèkùn? Ta ló sọ pé òun fẹ́ fi ìwà rere tí mo ń wù, òun fẹ́ fi tì mí sínú ìgbèkùn? Àrá ọ̀run sọ̀pá lójijì. Àrá ọ̀run ó yá lọ, ó yá sọ́dọ̀dúrà orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, ẹni tó lòun fẹ́ wo ìwà rere tí mo ń wù, àánú tí mo ń ṣe, tó lòun fẹ́ fi kó bá mi, tó lòun fẹ́ fi kó bá àyànmọ́ mi, tó lòun fẹ́ fi sọ mí sínú ìgbèkùn, ayérayé jẹ́ kí àrá ọ̀run sán pa. Àrá ọ̀run jẹ́ ó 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 sán pa. Jésù Olúwa wa, àmín. Sí àdúrà tó o máa fi ká lẹ́sẹ̀ rè sí àwọn ìránṣẹ́ Ọlọ́run kan wà tọ́lọ́run ń lò. Àwa ìránṣẹ́ Ọlọ́run kan wà tí Ọlọ́run ń lò dáadáa, ṣùgbọ́n aṣọ àtijọ́ ìkú ọlọ́run èmi àti ẹ. Eléyìí àwọn tí Ọlọ́run pè òun ni mo ń bá sọ̀rọ̀. Aṣọ àtijọ́ yìí kúrò níbẹ̀. Kí ni aṣọ àtijọ́ tí mo ń sọ yìí? A sì máa sọ another prayer ní next time. Òun ni ìwà àtijọ́. Ó sì ń rìn, ó sì ń bá wa ṣe kí ni, ó sì ń bá wa rìnrìn àjò ògo. Èṣù dẹ̀ ń lò as a weapon. Ìwọ tó o fẹ́ gbàdúrà yìí dà, aṣọ àtijọ́, ojú àtijọ́, èyí tó wà nínú ayé mi, èyí tí ọ̀tá ń lò, tó ọ̀tá ti fẹ́ lò láti fi gbé mi ṣubú, èyí tí ọ̀tá fẹ́ fi gbé ayé mi dànù, èyí tí ọ̀tá fẹ́ fi da eré dànù láyé mi, ayérayé jẹ́ kí iná bọ̀ dànù, iná bọ̀. Ó yẹ sọ́dọ̀ orúkọ Jésù. Àmín mímọ́, aṣọ àtijọ́ tó wà nínú ayé mi, ojú àtijọ́ táyé fẹ́ ń wò mẹ́, èyí tí ó fẹ́ gbé ayé mi ṣubú, tó fẹ́ gbé ògo mi dànù, tí ó fẹ́ jẹ́ kí n rí àánú gbà, Olúwa fẹ́ náà bọ̀ dànù, fẹ́ náà bọ̀ dànù, fẹ́ náà bọ̀ dànù, fẹ́ náà bọ̀ dànù. Jésù Olúwa wa. Tí n bá ṣe ń súre, wàá máa ṣàmẹ́. Mi ò mọ tí ọ̀tá lè máa ṣe o. Mi ò mọ ibi tí ọ̀tá ti lọ tán ti ń wádìí rẹ kiri, tán ní ẹ̀yin ẹ jẹ́ ká sàsìkò mọtí. Tó bá ti mọtí, ayé ẹ ti rún. Ẹ jẹ́ àṣàṣì kó kàn lọ bóbìnrin àjòjì kó lọ bá sùn. Ṣèbí pásítọ̀ kan náà bá náà ká mọ́ ìyàwó church member, tó lọ bá ìyàwó church member ní àjọṣepọ̀. Èṣù ti rí wípé ibi tí weakness ẹ wà nìyẹn. Ó dẹ̀ tí ó dẹ̀ lò as weapon láti rún ayé ẹ̀. Ẹni tó lè ṣàmídà ohun tí ọ̀tá tó dójúlé yẹn nínú ayé ẹ láti já ọ bọ́, láti sọ ẹ́ dẹni lẹ́lẹ̀, lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ ó yẹ kó gbẹ̀ ẹ́ lọ́wọ́ ẹ̀. Ní àbàkàṣèdèké. Ẹlẹ́ẹ̀kejì rẹ̀, mẹ́ta péré ni. Ẹlẹ́ẹ̀kejì rẹ̀, ẹni tó monitor ayé rẹ̀ kiri, tó ní mo ẹ má worry, mo máa mú ẹ, mo máa mú, tó monitor ayé rẹ, tó monitor ọmọ tó bí, ìyàwó rẹ, ọkọ rẹ, ayé rẹ, ìpè rẹ, wọ́n monitor ẹ kiri, tó ń wá ẹ̀rọ ẹ, wọ́n ń wá weapon tó máa fi gbé ẹ ṣubú, tó máa fi tì ẹ́ lulẹ̀, lórúkọ Jésù, irú ẹni bẹ́ẹ̀, káńgọ́ 12 ọ̀sán òní tó lù àwọn orúkọ jẹ́ kúrò yẹ́. Ẹlẹ́ẹ̀kẹta rèé, etí tí ò kì í gbọ́ ire, èyí tó ti gbọ́ ire tiẹ̀ tó lòun máa gbé dànù, etí tó ń gbọ́ ire dànù, Etí tó ń gba àyànmọ́ dànù, tí ò ń fetí gbọ́ ire tó ti fi ẹnu ara rẹ ru ẹjọ́ ire rẹ fún, lórúkọ Jésù, mo wí gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ẹlẹ́dùmarè fún ènìyàn 21 tó máa ṣí ẹ̀, tó dẹ̀ máa ṣí ọ̀mí tó ní agbára, lórúkọ ńlá Jésù, etí náà kò di dànù lẹ́bàárà, etí náà kò di dànù. Àánú kò fọhùn lórí ayé rẹ, àánú kò fọhùn lórí ìṣẹ̀dá rẹ. Àdúrà tó ń gbà tí ò rí èsì yẹn, ohun tó ń jẹ tí ò jẹ́ kí àdúrà rẹ ó gbà lónìí, ọ̀run gbà á lẹ́nu rẹ. Èèwọ̀ tí ọ̀tá ń fún ẹ jẹ, tí ò jẹ́ kí pásítọ̀ ti sọ̀rọ̀, wọ́n ti súre fún ẹ, wòlíì ti jíṣẹ́ fún ẹ, wọ́n ti ṣe gbogbo ẹ̀, wọ́n ti gbàdúrà, wọ́n ti ṣe, ṣùgbọ́n ó dá gbogbo ẹ̀kọ́ ni wọ́n jẹ́ kó ṣe. Èèwọ̀ àdúrà, èèwọ̀ àdúrà èyí tí ọ̀tá rẹ ń fún ẹ jẹ yẹn, tí ò jẹ́ kí àdúrà rẹ ó gbà, tí ò jẹ́ kí ìlérí ó ṣẹ, tí ò jẹ́ kí májẹ̀mú ó fọhùn, tó o bá ti ṣe àmì ẹyọ kan yìí lónìí o, ayérayé gbà á dànù lẹ́nu rẹ. Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀, àṣẹ ti gùn ó, bẹ́ẹ̀ ni kò yí padà. Èdìdí dì í, Jésù Olúwa wa. Àmì mẹ́ta, àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ó fẹ́ jẹ́ àjọ gbàdúrà lórí ohun kankan, àbí ó fẹ́ béèrè, àbí ó fẹ́ gba ìtọ́ni, ọ̀bọ onídìí counseling, jọ bí wọ́n ṣá message mi lórí nọ́mbà 08119466225, 08119466225. Ìyìn àwọn àgbà ó máa continue ní next week Sunday. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ support ministry yẹn, ẹ ti máa account tẹ́ ẹ tọ́lọ́run máa tó tẹ́ ẹ máa tọ́lọ́run máa lò yín láti support sí is 1224224223, 1224224223. Access Bank ní Stella Àjọkẹ́ ló máa gbé jáde. Kẹ́ ṣe kẹ́ support ministry yẹn, kẹ́ jẹ́ ká jọ yin Ọlọ́run. Wàá dẹ̀ rí àánú gbà, wàá rí ògo lò, ó dẹ̀ ti dára fún ọ. Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ fún àsìkò tí wòlíì wá fún wa láti fi súre sílé ayé wa.
God bless you.
Gbogbo ire tí wọ́n sún sílé ayé wa á bára mu.
Amen. Ẹ máa ní testimony o.
Èyí tá fẹ́nu kọ̀ agbára Ọlọ́run òkè àkọ́.
Bẹ́ẹ̀ni.
Àtúndọ́nà tún padà bọ̀. Tó bá ní ohunkóhun tó ń rú ẹ lójú tó ẹ bè lọ́wọ́
Ẹ pè sórí nọ́mbà yẹn, 081194 66225.
ẹ pè wọ́n sórí nọ́mbà wọn.
God bless
Ẹ má bẹ̀rù, ẹ má sojo, ẹ pè wọ́n, wọ́n á dá yín lóhùn ìgbàkigbà lẹ́ lè pè wọ́n. Bẹ́ẹ̀ jẹ́ WhatsApp ni ẹ WhatsApp wọn, WhatsApp nọ́mbà náà nìyẹn.
Àdúrà yín kó gbà.
Pátá la máa ráàánú gbà ó. Àtúndọ́nà àtún padà bọ̀ lọ́jọ́ mi. Gbogbo rere gbólọ́dẹ wa ó
God bless you. God bless you. God bless.